Ètò ìlera tí wọ́n ṣe lórúkọ olóògbé Ọ̀gágun Ẹkúndayọ̀ Ọ̀pálẹ̀yẹ ni ó wáyé ní agboolé mọ̀lẹ́bí Ojú-Abẹ́rẹ́ ní Ọ̀gbẹ̀ Abẹ́òkúta níbi tí ọ̀pọ̀ ti jàǹfààní ìlera ọ̀fẹ́, oògùn, ìpèsè jígí ojú, àyẹ̀wò ìtọ̀ ṣúgà àti àyẹ̀wò ara mìíràn. Lára àwọn olùgbé tí ó jàǹfààní ètò ìlera ọ̀fẹ́ ọ̀hún dúpẹ́ lọ́wọ́ ẹbí olóògbé náà fún ètò yìí.
So láti gbérú ètò báyìí wá síbí, káwọn èèyàn tún lè máa fi rántí ohun tán ti ń ṣe ń gbà ayé wọn, làwọn ẹbí ṣe decide pé okay, ẹ jẹ́ ká tún gbérú ètò yìí wá, so káwọn aráàlú tiẹ̀ fi mọ̀ pé à tòótọ́ bàbá yìí ti lọ sí, àwọn ẹbí wọn náà wọ́n tún sì fẹ́ káwọn èèyàn máa jẹ àǹfààní lórí ohun tán ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Àkọ́bí ọmọ olóògbé Ọ̀gágun Ẹkúndayọ̀ Ọ̀pálẹ̀yẹ, Kúnlé Ọ̀pálẹ̀yẹ sọ̀rọ̀ lórí pàtàkì ètò ìlera ọ̀hún fáwọn ènìyàn.
Nǹkan tí daddy ti ṣe tẹ́lẹ̀ rí, wọ́n ti ń ṣe before now pẹ̀lú ìyàwó wọn Fadérẹra, and a rò pé ó máa ṣì continue láti benefit in as much pé wọn ò physically wà pẹ̀lú wa mọ́.
Olóògbé Ọ̀gágun Ẹkúndayọ̀ ni wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ògbóǹtarìgì àti onírẹ̀lẹ̀ ọkùnrin.
Nípa pé kéèyàn ní ìrẹ̀lẹ̀, ó jẹ́ ẹ̀dá tó ní ìrẹ̀lẹ̀ púpọ̀. Ó máa dọ̀bálẹ̀ fọmọdé, ó máa dọ̀bálẹ̀ fágbà.
Wọ́n dẹ̀ ti kó ipa ribiribi nínú ìlú yìí, yàtọ̀ sí community wa náà lówù and some other places náà, but nínú community wa wọ́n ṣe ń tà lè gbàgbé.
Ní ìtẹ̀síwájú ètò ìsìnkú olóògbé olùdarí ìjọba ìpínlẹ̀ Ondo tẹ́lẹ̀tẹ́lẹ̀ lábẹ́ ìṣàkóso ológun, wọ́n ṣe àṣálẹ́ àṣàyàn orin ní ilé rẹ̀ nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti kọ orin láti fi yin Ọlọ́run fún ìgbé ayé rere tí olóògbé náà gbé. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.